Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àwọn tó wà lọ́ndà kọ́fì yẹn ẹ sà, wọ́n bùrẹ́wà bíi tomorrow no day, wọ́n bùrẹ́wà bíi tẹ́ bá rí kan nu wọn bó ṣe máa ń bú mi tí mo máa ń wò pé ṣó lórí burúkú lélẹ̀ ni. Ẹ sà, ọjọ́ tó ṣe fídíò tí mo rí, àfi bí ìgbà tewúrẹ́ bá wọ ṣù mọ́ ò pé ayé lóyàn mi bàjẹ́. Ṣé lóko búkú ẹ onímẹ̀dá lóhùn tẹ́ ìwọ yóò jẹ́ wípé ní ṣèpù wo jàjà bímọ bíi méjì, ikú ẹ ti dà dàwọ̀ bolẹ̀, ikú ẹ wà jálẹ̀ pẹ́ńpẹ́. Ọba wájú torí ọkọ yín yẹn bó ṣe máa ń rí, ó wù wọ́n dó lòdìlòdì ló bí ṣeréṣeré o, bí pé kàn jẹ iṣẹ́ ọkọ ọlọ́kọ mọ̀mọ́dé anybody gbéṣẹ́ ẹ jẹ́ lógo búkú mọ̀ ni wọ́n á mọ̀ lè lo oògùn lógo búkú mọ̀ àwọn ẹ.
Star Cool. Star Cool, unmute yourself. Àti tàrí ilé ìtọ́ ọ̀rọ̀ òkè. So, unmute yourself. So, ṣé slow ni? Get. Ìgbà tí kọfí tiẹ̀ máa ń sọ pé ah, ayé láti máa bàjẹ́ sí mi lọ́wọ́, mo rò pé bóyá wàá lò bọ́ ni. Mo rò pé mo ń wò pé ah, ṣọmọ yìí ti ọmọ yìí, arábìnrin yìí ti láṣìírí mi lọ́wọ́ tó tó yìí ni, tó ń lé fùrù kọ̀kọ̀ fùrù kọ̀kọ̀ báyìí, tó dẹ̀ ń lérí, tó ń halẹ̀ mọ́ mi, tó ń halẹ̀ mọ́ mi. Àṣẹ ẹ̀ tiẹ̀ ní nǹkan kan, àṣẹ ẹ̀ tiẹ̀ ní nǹkan kan. Èmi máa rò pé ní nǹkan tẹ́ lè fi báyé mi jẹ́ màá ní tó yẹ kẹ́ ti gbé síta láti jọjọ́ kí íńtánẹ́ẹ̀tì ti bàjẹ́. Àṣẹ ẹ̀ ní nǹkan kan, àṣẹ ayé tí nǹkan kan pé màá máa wò wọn. Ah, láti máa bá ayé ẹ jẹ́ ni. Wàá sọ̀rọ̀, màá sọ̀rọ̀, wàá sọ títí ẹ, màá sọ tèmi. Wàá bú mi ní títí your own way, màá bú wọn náà ní in my own way. Wàá gbé mi gbóná in your own way, màá gbélé ayé ẹ gbóná. Gbogbo nǹkan tí mo máa ní mo á fi bá ẹ jà. Ó dé, mi ò lóhùn orin, mi ò lóhùn orin, mo dẹ̀ kọrin, ó dẹ̀ bù ẹ, ó dẹ̀ dùn ẹ. Ṣóhùn náà fi ń kọrin ni. Tó bá dúró ẹ lójú, ó lè jẹ́ kájọ díje ńgbà yẹn. Òpònà ayérádà, àwọn aláyé bàjẹ́, àwọn aláyé polúkúrú muṣu, ẹ̀yà wálé máa wáyé má ṣe rere. Ẹ fẹ́lì lórí àwọn ọmọ yín.
Kò ní talent.
Ẹ fẹ́lì lórí ọkọ.
Níbo ni kọ́ńtì ti fẹ́ rí talent? Èpè nìkan ni talent tó jogún látòdì ọ̀run.
Can you imagine?
Ọwọ́ bàbá ẹ̀ ló dẹ̀ ti jogún èpè yẹn, ọwọ́ bàbá ẹ̀ ló ti jogún èpè yẹn bó ṣe wà yẹn.
The only content tó ní náà ni kò gbéyàn ṣépè. Èpè kẹ̀dẹ̀rẹ̀ kò kúrò nínú yàrá tó ti ń ṣe. Tẹ́mi gan bá ṣépè fún yàn bíbáyìí, kò kúrò nínú bíbáyìí. Ìtọ́ ẹ̀ là ṣe ń ṣépè bíbáyìí, àwọn ò ń ṣépè. Bẹ́ẹ̀ a lè bu ẹ pé a lè bu ẹ káṣọ́ sí lára ẹ. A lè bá ẹ̀sọ́ tọ̀rọ̀ tó tẹ́tí ẹ máa ó máa wọnú etí ẹ á jáde létí kejì. A lè bá ẹ̀sọ́ tọ̀rọ̀ tó máa wọnú etí ẹ tó yẹ pé gbogbo àwọn àrùn etí ẹ wọ́n á bẹ̀ sọ́ tọ̀rọ̀. Ẹ̀yin wèrè dédé yìí. Ọmọ.
Bọ́dà láti ẹ rí i pé ṣìṣe ṣìṣe ti bá lédi ẹ ni. Tó bá fẹ́ wá fún yín báyìí, bàbá Mohbad ló dẹ̀ máa gbé ṣépè.
Ọmọ dádì.
Ẹ nà tó bá fẹ́ bú Kàrímọ́ báyìí, á gbé Bukky Jesse ṣépè.
Bukky Jesse ló gbé ṣépè lọ́jọ́ yẹn.
Ọjọ́ tó fẹ́ bú Madam Tẹ́ni, bó ṣe lọ gbé Bukky Jesse ṣépè nìyẹn. Ẹ àní dìdìrìn nìkan fi Ọlọ́run ẹ̀yin èèyàn lẹ́ẹ̀kan mọ́ ni Ọlọ́run ṣé máa wọ́n dìdìrìn àdúgbò tó kàn rọ́wọ́ mú lọ Germany yẹn, irú èèyàn tí kàn fi jẹ́ nìyẹn náà. Ṣé ẹ̀yin ò rí bó ṣe máa ń ṣe ní ẹ rí bó ṣe máa ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì ni? Amọ̀nàjú wọ̀n láìsí anybody tó wà wájú ẹ̀ tó ń bàjá kàn fẹ́ dédé máa dáranjú wọ̀n wọ̀n wọ̀n, bí ìjà bí ìjà ló máa ń ṣe dìdìrìn sí. Ẹ lọ́wọ́ àwọn dìdìrìn yẹn, bí ìjà bí ìjà ló máa ń ṣe wọ́n
Ti mọ̀ pé God protection, ṣẹ́yìn ò ti mọ̀ pé ẹni tó bá ti gbọ́ orí omi láńpáláńpà kọjá, ṣẹ́yìn ò mọ̀ pé bí dìdìrìn láàárọ̀, bí dìdìrìn lọ́sàn-án, bí pé kó sharp lálẹ́ ló máa ń ṣe? Ṣẹ́yìn ò ti mọ̀ pé ọpọlọ omi yẹn máa ń ba brain èèyàn jẹ́ ni? Èèyàn gba orí omi láńpáláńpà, ẹ wá ń expect kó sharp. Ẹ̀yin ò ti mọ̀ pé màá tí yẹn máa rìn dín ní? Ooo, ó yẹ kẹ́ ti mọ orí èèyàn tá tí ẹ máa jẹ́.
Àní wọ́n gbé èèyàn lọ jẹun, bírú kẹ́kọ̀ọ́ gbé yín lọ jẹun báyìí, kẹ́dẹ̀ tún jẹjọ olúhun lọ. Wọ́n gbé yín lọ jẹun ní.
God protection, ó rí pé kò lọ rí ni látọjọ́
Nǹkan tó yẹ kó bá pín sọ́nà mẹ́rin, nǹkan tó yẹ kó bá pín sọ́nà mẹ́rin, ó da yín bò lẹ́ẹ̀kan náà.
Arúgbó mọ̀ ń
Òun nìkan, oúnjẹ èèyàn mẹ́ta lòun nìkan dájẹ.
Ẹ bó ṣe rí páàkì abẹ́rẹ́ olè.
Ẹlẹ́lẹ́ni.
Opportunity come as once ni ẹ̀yin mọ́jọ́ tó máa tún rí jẹ again.
Ó kúrò ló máa tún padà lọ́bẹ̀ lọ jẹun.
Kọfí oníkun àgbè, kọfí oníkun àgbè.
Bọ́dá
Ọdún gbọ́mọ ń dán kan.
Ẹ mọ̀ pé òkété gọ́là tí òkété tó bá jẹun tán, á tún dì fẹ́kẹ̀, á dì
jẹ yẹn, ó gbọ́dọ̀ rush ẹ̀.
Àní pìtìpìtì tún dé bá bọ̀dá láti.
lọlé, òun ló jẹ.
Ẹ rí pé báàgì ò kì í kúrò lẹ́gbẹ̀ẹ́ ni.
Sétí ó tún kí APC sétí, ó tún wà lórí TikTok lórí oúnjẹ, kò ní mánà.
Ẹ ó tún gbọ́ ṣóò mi, ṣóò mi ló tún gbọ́, ṣóò mi ló ń gbọ́ lọ́wọ́.
Tẹ́kù mánà kò ní. Kò ní mánà. Àní bọ̀dá yẹn kan rí mọ́lẹ̀, bọ̀dá yẹn ò fẹ́ kán rí òun mọ́ kọ́ńfì níṣẹ́. Bọ̀dá yẹn yà kẹ̀yìn sí dúdú nìkan là ń rí lára bàbá yẹn.
Ṣóò mi ló ń gbọ́ lọ́wọ́, ṣóò mi ló ń gbọ́ lọ́wọ́. Ó tún wà pẹ̀lú mi
Ọ̀rọ̀ kọ́ńfì nídìí àdúrà. Bọ̀dá làtí àní dá GoFundMe fún gẹ̀yẹ́ sìn.
Jẹ́ o.
Ọ̀gá kọ́ńfì nídìí GoFundMe o, torí ikú èèyàn lè ẹni tó ní sẹ́ǹsì tó nídìí ẹ o.
Ẹ máa dá fún sẹ́yìn, má worry.
Ẹ jọ, ẹni tọ́lọ́run bá ṣe lóore, ẹ bá mi ṣe kọ́ńfì lóore. Ó fẹ́ ṣe operation inú ẹ̀. Ó gym gym kan tó pa mí lẹ́rìn jù ń gbèsè ayé mi nìyẹn. Òkè jẹ́
Irú wálẹ̀.
Gym má gbé. Gbogbo èèyàn náà máa.
God protection, God protection, alábàáhùn ti wà ní kùwèrè.
Wèrè ti gbèjà pa mi.
Ó ti gbéjà pa mí.
All right, thank you.
Ó tẹ̀ wá.
Madam Benna, òun gangan ló ń pè ní ẹ Madam Benna.
Wàláì, lórí Facebook, ẹ lọ wo Facebook ẹ, kò kí sẹ́ni tó ń bá ṣí aṣọ lórí Facebook o. Wọn kì í bá ṣí aṣọ lórí kò wàláì kò bá búyọ̀mí. Ẹ lọ wo orí Facebook ẹ, ó búyọ̀mí, ó bú gbogbo wọn síbẹ̀, kò rẹ́ni bá ṣí aṣọ, kò rẹ́ni tó bá ní wọn. Tí èèyàn 2K bá wò, èèyàn kan ló máa bá ṣí aṣọ. Lọ wo orí péèjì tọ̀dọ̀ tiwa lórí Facebook. Gbogbo wàhálà ẹ̀ kó lè ní viewer, kó lè ní viewer. Wèrè sọ́lànà, ó ní mi ò dá viewer mọ̀ yàtọ̀ sí follower. Abẹ́ màá wá ríṣẹ́ Ọlọ́run bí mi ò dá viewer mọ̀ yàtọ̀ sí follower.
Àní kọ́ńfì ti mẹ́sìkwẹ̀dì bọ̀dá láti ṣẹ́ rí, kì í ṣẹ̀bi kọ́ńfì o. Ọlọ́run ṣẹ́ rí ikùn yẹn, èèyàn ò lè níkùn àgbè tó tó yẹn. Ṣé mọ̀ pé body system máa ń ṣiṣẹ́ pọ̀ mọ́ gbogbo ara ni body? Ẹgbẹ́ kan tọ́lọ́run pè ní wọ́n ní body system. Ìgbà tọ́lọ́run dá ikùn kọ́ńfì tán ló lọ rest, wọ́n gbàgbé àti kó ọ̀rá kúrò nú ẹ̀. Wọ́n ní on the seventh day Jesus rest. Ìgbà tí wọ́n parí ẹ̀, òun náà fi ṣe last woman being tán dá, ó kàn lọ sinmi ní direct. Ẹ wo kù, wọ́n tún wá gbé ẹ lọ jẹun, lọ jẹun. Come and eat dinner with me, just come along with your two kids. Ó dẹ̀ jẹjọ ní nǹkan lọ.
Àní mi ò mọ̀ pé bàbá ti Mi ò mọ̀ pé bàbá náà ti bá QH Radio náà jà. Èmi ò mọ̀ pé ti bá wọn náà jà. Àná
Gbogbo wa náà ti bá jà. Bàbá frame, bàbá frame ti bá gbogbo wa jà.
Ṣé kí ejò èlò ni wọ́n ń pè ní baálé afẹ́ orí afẹ́fẹ́ ni.
Mo tún ráyẹ̀ ní sẹ̀. Ilé o, kíní ni baálé orí afẹ́fẹ́ Papariano. God bless you, my sister. Papariano ni baálé orí afẹ́fẹ́. Bàbá sì máa kọrin fún mi. Mò ń retí orin bàbá bọ̀ bàbá ti máa record mi bí. Tí bàbá bá jáde kọrin fún mi, èmi náà kọrin lórí TikTok fún bàbá. Dáńbà saná banana buyana, orin bàbá nìyẹn. Ẹ bá jáde kọrin fún mi, èmi náà máa kọ ábọ̀mù fún yín. Bọ̀dá láti ṣé mọ̀ pé orí platform Comfy ni bàbá ti kọ́kọ́ rí ẹ̀tẹ́ e? Ṣé mọ̀ ibẹ̀ ni bàbá yẹn ti kọ́kọ́ tẹ́. Ẹ lè dórí platform Comfy kẹ́ má tẹ́. Tẹ́ ẹ bá lọ rí platform Comfy, ẹni tó bá ti fẹ́ ṣẹ̀sìn àwọ̀rò kó lọ join Comfy.
Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ jẹ́
Ibẹ̀ náà ti máa ń rẹ̀tẹ́ e. Olórí burúkú ẹ̀dá, gbogbo orí ẹ̀, èèyàn á ṣe ní ìrònú tó tó yẹn. Gbogbo orí Comfy ò mọ̀ ju ẹ̀ṣẹ́ ọmọ kékeré tí mo máa ń tọ́jú yìí lọ. Olórí bòǹbò ló mà ní orí ẹ̀ rí bòǹbò ló orí ẹ̀ rèé. Gborí Comfy òjò ọwọ́ mi lọ, ikù la rí.
Problem wà lẹ́yìn a máa lọ nínú QH Radio family. Ẹ̀yin TikTok, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù díẹ̀ fún wa, ẹ má bínú, ó wà important.
Ló ń bọ̀, jẹ́ ń pè kíní kí n tó máa lọ.
Ní àwọn àsìkò ìgbà tí Lọ́lí Màmá tí wọ́n ṣe ìjọ ìwà.
Wọn mọ bàbá tí. Bàbá ló wá sọ jáde pé àwọn kan forin ọmọ, àwọn fi ọmọ, àwọn kan fọmọ àwọn cash out.
Nígbà
Ṣé ẹ̀yin wá ń cash in ni?
Nígbà tí Wùmí tó ń ṣoge tó ń lọ káàkiri, gbogbo yẹn kẹ́nu bò.
Ó yà mí lẹ́nu.
Wọ́n kẹ́nu bò Wùmí.
Kí ni kátà fi kẹ́nu bò? Wọn àti ìsìn ọkọ ẹ̀, ó lè ń jáde, ó lọ káàkiri.
Ó ti ń jáde. Sọ bá fi lè kẹ́nu bò Wùmí, àwa náà kẹ́nu bò bàbá tẹ́jẹ́ pé ẹ̀yin ni bàbá ọmọ. Ẹ̀yin náà ti ń kẹ́gbẹ́lá sọ́run, ẹ̀ ti ń jáde.
Ẹ wo ara mistake tá a sọ pé àwọn èèyàn máa ń ṣe nìyẹn. Ẹlòmíà message mi pé, "Aláàjì, ṣé bàbá ṣẹ̀yìn ni?"
Màá ní tí kí ni fi ṣe, wọ́n ní tí màá lé ẹ sọ̀rọ̀ tí a fi ń ṣe kí ni, wọ́n á ní tá a fi ń sọ̀rọ̀ bàbá. Sọ̀rọ̀ wọn pé kí ni.
Ṣé ń gbọ́ o, àwọn tó máa ń complain pé wọ́n ń sọ̀rọ̀ bàbá.
Ẹ ṣé àwọn àbú bàbá?
The only thing ni kó kọ́ máa lọ attack àwọn tó bá ń sọ̀rọ̀. Wọn ò fẹ́ káṣírí tú. Àwọn tó bá ti ń sọ̀rọ̀ bàbá báyìí, wọ́n ti believe pé ẹ̀ ń bú bàbá wọn ni, ẹ̀ ń bú bàbá wọn ni. Èmi tí ẹ rò pé èmi nìkan ló ń ṣe fún bíbá ẹ̀, àṣọ ń ṣe fún QH Radio náà. Èmi mọ̀ pé máa ń bá a ṣe.
Nígbà kan, ṣé ẹ rántí pé àwọn èèyàn máa ń ní bàbá Mohbad ní QH Radio support?
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ ń sọ fún yín pé nígbà yẹn bàbá ń fẹ́ justice, justice là ń support, kò ń ṣàwọn.
Ṣe gbọ́?
Kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ wò sí tó jẹ́ pé bàbá ti.
Ẹ̀yin wèrè ajá bàbá, justice lèmi gan support, not bàbá. Justice ni gbogbo wa support. Ẹ̀yin lẹ́kàn decide láti yàbàrà lẹ́ ń support bàbá. Sóńgbà tẹ́ ń support bàbá ń sìn, báwo lẹ fẹ́ rò tọrọ jáde? Báwo lò tọrọ ṣe fẹ́ jáde? Báwo lẹ fẹ́ rí justice? Justice làwa ń support. Mi ò support bàbá. Ìyá ibi tẹ́ ti get ẹ̀mí stop nìyẹn. Ibi tẹ́ ti get ẹ̀mí stop síra wọn nìyẹn. Justice ni mò ń support. Mi ò support anything to do with justice. I'm in support. So that is why I'm supporting Yomi Fabiyi. I'm not working for Yomi Fabiyi and I'm not working for anybody. Anybody ni mo sọ. Bí who you Baba Liam àbí PS àbí whatever whose name is, I don't know them and I don't want to know them.
Ìṣesí bàbá ti yàtọ̀ sí tìgbà kan. Ọ̀rọ̀ tàwa ò dẹ̀ change sí bá a ṣe sọ ń gbà yẹn, torí ẹ̀ tá a bá rí pé ó ti ń ṣe nǹkan tó lòdì sí.
Àbí lórí platform mi, tálẹ̀ support, tálẹ̀ support?
Justice la support, justice.
Justice la support ń bì báyìí.
Mohbad la support lórí bí.
Ah, support bàbá kankan, wọ́n ti kó pọlọ bàbá lọ.
Justice yẹn, dandan ni kí ọ̀rọ̀ máa tábà. Now, lára nǹkan tá à ń sọ sí, a kàn ń correct bàbá ni o. Tá a bá ṣe mistake, a kàn máa sọ fún wọn. Wọ́n ti wá ní à against bàbá lójú tí wọ́n ní tí bàbá bá ti ṣe, káwa sọ pé òun náà ló dáa. Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ọ̀rọ̀ tí Wùmí ti fìgbà kan sọrí Aláàjì tó sọ wípé tó ń bá tẹnumọ́rọ̀ bàbá.
Ṣe gbọ́ nǹkan tí gbogbo àwọn èèyàn sọ ni pé ọ̀rọ̀ tí Wùnmí sọ ni wọ́n máa ń lọ rìfásì pé à Wùnmí sọ pé tóun bá tẹnu bọ̀rọ̀ bàbá, á máa lẹ̀ lókò pa ni.
Pé a sọ̀rọ̀ kó pa bàbá mi ì fẹ́ jẹ́ kí ọ̀rọ̀ yẹn padà ṣẹlẹ̀ sí bàbá.
Ó ti ṣẹlẹ̀ already.
Pẹ̀lú gbogbo.
Bọ́dà láàrin èmi àti yín, ṣé kò yẹ ká lẹ bàbá yẹn ló kó pa lóòótọ́?
Ah.
Nítorí pé Aláàjì wọn ní pé wọn lórúkọ tá máa tán pé wọn ní ìsìn tí wọn bá rìn ní ọ̀nà tí ò tọ́, wọn ní fi
Ó yẹ ká tònà ẹ̀ ni.
Ẹ bá pa tap, ẹ bá pa tap, ẹ bá pa tap.
tí ò tọ́ wọn ní fi lọ̀ wọ́n. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo náà dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad, wọn ò ní fi tí ò tọ́, wọn ò ní fi lọ̀ wọ́n. Tó bá ti ń fi tí ò tọ́, tó bá ti fi lọ̀ bàbá Mohbad, ìyẹn túmọ̀ sí wípé wọ́n ti ń rìn lọ́nà tí ò tọ́ nìyẹn. Kí bàbá Mohbad kí wọ́n check ara wọn, kán yẹra wọn wò níbi tá a bọ̀rọ̀ dé yìí. Tẹ́ bá sọ wípé ká lọ sin ọmọ, èmi ká support pé ká lọ sin ọmọ.
Ibi tọ́rọ̀ dé dúró yìí.
Ká lọ sin ọmọ mi pé àwọn ò support justice ma. Yes, wọ́n ti sin Timothy.
Wọ́n dẹ̀ ṣe
Wọ́n dẹ̀ lọ court.
Sáfù ọ̀rọ̀ tí wọ́n ti ṣàkóso.
Wireless.
When did I say that? You are saying I said something I did not.
Yes. Better.
Bẹ́ẹ̀ ṣe sọ ó kú díẹ̀ káàtó.
Tá a bá tó wá rí ẹnìkan tó tún ní no kinní kan, no burial, bóyá kí gbókùn bá lọ sí ilé tó kó tó ń gbé ọ̀dọ̀ so that kó ń gbé ọ̀dọ̀ kó fi dìgbà tí So that kó fi dìgbà tí wọ́n bá rí DNA.
Ó fi ṣe museum.
Wùmí ò Wùmí àmẹ́ Wùmí àbí Wùmí ló fẹ́ ṣe, bàbá ò ready.
Bàbá ò ready.
Bàbá ní Wùmí ni ò ṣe DNA. So DNA yẹn, ṣé tá a máa wá lọ́tà fi máa darúgbó nìyẹn tó bí wọ́n fi darúgbó.
Táwọn fi 2 years three.
Nǹkan tí QH Radio ń try láti sọ ń bì báyìí ni pé bóyá kán lọ sin Mohbad àbí kán má lọ sin, pé kí ni wọ́n ń dá dúró fún nígbà tá a ti ṣe autopsy kìíní, a ṣe autopsy kejì, ṣé wọ́n tún fẹ́ ṣèkẹta ni àbí kí ni wọ́n ń dá dúró kọ́mọlọ́mọ lọ sinmi? Ìyẹn ni QH Radio àtàwọn panelists wọn non debate.
Lé lórí.
Years ní kán lọ sí ọmọ lọ́mọ.
Ẹ̀sìn Mohbad, ẹ bá dẹ̀ ti ṣe tán ní wọ́n tó ń wá kinní kan lára ẹ̀ tẹ́tọ́ ẹ fi ṣe sample toxicology, ẹ lẹ́sìn toxicology mọ́. Ìsìn ìjọba ti lẹ́nu, ìjọba lọ ṣe tiwọn. Èmi gan mo wà ní àwọn tí ò tẹ̀ lọ́rùn. Ìjọba dẹ̀ rò pé wẹ́ẹ́ káwọn aráàlú tó ní wọ́n mọ̀ bú àwọn, ẹ̀yin náà lọ ṣe tọ̀dọ̀ tí yín náà sódà kẹjá compare yìí. Private tí wọ́n wá ní wọ́n mú wá gan tó wá wọ́ọ̀sì ju tìjọba lọ. Torí wọ́n nígbà tó mú tìjọba dé, wọ́n ní wọ́n sì lè pa ni.
Tẹ̀rẹ̀, can you imagine? Can you imagine?
Ṣùgbọ́n wọ́n ní ti private, wọ́n ní nígbà tí ẹ̀ka kó àwọn ìwé handout kan lọ́wọ́ náà ṣe kó wọlé, wọ́n ní wọ́n sílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí ló tún wà ń bẹ̀? Wọ́n náà tún ní wọ́n rí nǹkan tó pa. So ẹ tún fẹ́ lọ bu ẹran mi àbí ẹ tún lọ bu ẹran mi lára rẹ̀, ẹ fi ṣe mí. Ẹ ṣàánú ọmọ ọlọ́mọ, ẹ jẹ́ kí wọ́n lọ sí ọmọ yẹn náà.
Alájí, gbà tí Barrister Odumosu jáde pẹ̀lú àtẹ̀jáde wọn wípé ìfẹ́ tí lọ ṣe àyẹ̀wò tí lọ ṣe, wọn sọ company yẹn gbowó lọ́wọ́ wọn.
Ọdún
Tí àwọn adẹ́mẹ̀ pé wọ́n ti sanwó fún ìtàn lọ ṣe. Ó yẹ kí bàbá náà ti jáde.
Ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìlà.
Ó yẹ ká ti jáde pé.
Ẹ káàsán.
Báwo ni?
Ṣé wà? Àwọn family ńkọ́?
Family wa.
Lálàáfíà ni.
Àlàáfíà ni.
Ẹ kú gbádùn, ojú yín bóyá fresh, ó ń jowú yín. Ọ̀dà láti wá ẹ̀kọ́ ṣe yín léṣe sí online o.
Wọ́n ń jowú
Wọ́n kọ́ wọn jẹ́ o. Wọ́n kọ́ wọn jẹ́ o.
Ta ló fẹ́ kó mi jẹ?
Ẹ wá, ta ló gbé baby wá bí báyìí?
Ta ló ń kó mi jẹ?
Wọ́n kọ́ wọn jẹ́ o. Ẹ má ẹ̀kọ́ ṣe yín léṣe o.
Why under age lórí platform wa?
Under age wà lórí platform wa.
Under age wa, bọ́lẹ̀ bọ́lẹ̀.
Ẹ má yẹ kí TikTok já wa bọ́ o.
18.
Bí bọ́ọ̀sì ẹ kúṣẹ́ ti ẹ kúṣẹ́.
Mo yọ baby, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan kan mọ́ kí bọ̀dà láti nì.
Ah, baby voice lẹ́gbẹ́ wa ni.
Bó ṣe ń sọ̀rọ̀ nìyẹn.
Bọ̀dà láti dá mọ́.
Ẹ̀ẹ́ mi máa rí wọn tí tó ti sọ̀rọ̀ rí kẹ̀.
Bó ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn. Bóyá máa ń sọ̀rọ̀ nìyẹn.
Ah, ilé ìgbà ó serious.
Kí ló wí?
Mo ní ẹdóhùn yẹn mọ̀.
Mo ò ṣe ní dààmú mo yọ bébí.
Ojú yín bóyá fresh.
Ohun mo yọ bébí ò pé méjì lórí black app.
Èmi nìkan náà ni one and only.
Wọ́n máa ń lé mo yọ baby.
Mo yọ ní baby face, baby baby voice. Ó ní baby voice.
Bọ̀dà láti ẹ̀wọ̀, ẹ má dá wọn ẹ̀ta yìí lóhùn o.
Bí n dá wọn lóhùn.
Ẹ̀yin kan ti ń fáìn jù. Ẹ ti ń fáìn jù. Ẹ ti ń fáìn jù. Ojú ìmọ̀ owó látẹ̀kọ́ mo ní jẹ́ ń gòkè wa kí wá pọ́n ojú yín lá.
Ah.
Ẹ ti fáìn jù.
Oníṣekúṣe ni ẹ. Don't abuse me.
Wàhálà.
Don't abuse me.
Ṣé kí n máa parọ́ fún yín ni?
Ah. Joshua.
Kọfí, ẹ má kí kọfí lọ kú o. Ẹ má kí kọfí lọ kú o.
Wọ́n fún máa kú lórí ọ̀rọ̀ mi ni.
Pẹ̀lú ojú yìí yìí. Ó dáa.
Wọ́n ṣàlàyé pé nínú àwọn ìwé ìròyìn tó wà Nàìjíríà, lára àwọn ìwé ìròyìn tó lẹ́nu, Vanguard newspaper jẹ́ kan bẹ́ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin fans mi. Thank you for today's show. Mo really appreciate you all. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí nígbà ṣòro. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ dúró tì mí right now nígbà tó tough. Mo really appreciate yín.